Wa kun li nasira. Nǹkan méjì tó nǹkan ọ̀nà méjì, nǹkan méjì tó lé tó lágbára níwájú Ọlọ́run ló kó pọ̀ mbẹ́. Allah òun ni ìláhì.
لا إله إلا الله.
Ó kọ tẹ́nìkan ò gbọ́dọ̀ jẹ́, wọ́n ní ìláhì Ọlọ́run mi.
إلهي.
Ó tún wá ní wárọ̀ bí.
وربي رب كل الخلائق.
Gbogbo àwọn ànábì Ọlọ́run ọ̀rọ̀bù ni wọ́n máa fi bẹ̀ẹ́. Rabbi qad ataytani minal mulk rabbi habli hukman la yanbaghi li ahadin min ba'di rabbi inni rabbi habli minas salihin rabbi inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in inda baytikal muharram.
ربنا لا تزغ قلوبنا.
Gbogbo ẹni ó bá wí Ọlọ́run ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Bá a ṣe jòkó lẹ́nìí, ẹ rí i pé ìjòkó ti ọ yàtọ̀, ìjòkó gbára mi bí àbámúra tá ń lọ mùná wọ́n wà ní ilé Ọlọ́run ti gbára mi, ìjòkó wa ìgbára mi. Ìjòkó bàbá wa tẹ́ ń wò wọ́n, ẹ wo ẹgbẹ́ ọ̀tún, ẹ wo ẹgbẹ́ àlàáfíà, ẹ wò ó lọ, ẹ rí àwọn àníwá lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bàbá wa, bàbá wa National President Ansarul Islam Society of Nigeria, bàbá tí ń wo 100 gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí. Ẹni ó bá fẹ́ dàgbà mọ́ yẹ fún ọkọ̀ owó wọn. Àwọn bàbá ní ẹ má dá mi lóhùn jàre, ọmọ 23 ní yín.
Ọ̀sẹ̀ jáde yunifásitì.
Ọlọ́run bí àbùkátà yín. Bàbá president ní wọ́n ọ̀la ní next meeting wa. Àgbà tí wọ́n dà náà tí wọ́n sì ń lọ tí wọ́n ń bọ̀ òun náà ní jẹ́ wọn lálàáfíà o. Àìjòkó lójú kan òun náà ní fi ń rọrùn o. Pé yẹn bá dàgbà tó wà lójú kan yóò máa wọ́ di ní o. Ẹ máa wẹ ní ọba rìtáyà tí ò ní ti ń ṣe. Abúlé àtáyà ni. Abúlé àtáyà inú àwọn ó ní láyìn yùsíléhà nafsun idhikanati mudabbiratan. Láyìn yùsíléhà nafsun idhikanati mudabbiratan. Ọgbọ́ bẹ́ẹ̀. Illa tanakulu min hali ila hali.
كل من حال إلى حال إلا تناكل من حال إلى حال.
Ó ní ẹ̀mí kan ò ní gbádùn ara rẹ̀, kò ní lálàáfíà. Ibi kánẹ́tì mùdábìrà tán, ó kú òun pálọ̀, ó bọ́ sí yàrá. Ó kú òun pálọ̀, ó bọ́ sí yàrá, ìrìn àjò rẹ̀ pin, ibẹ̀ náà ní sàǹpòrì. Kò rí nǹkan mi sẹ́rí kójú ọkẹ́yàn fojú ló ń jẹ gan jẹ́yàn lálàáfíà. Jíjáde tẹ́ ń jáde òun ilá tànà kúlù àfi tí ń bá tí ń kó ń bì kan kọ́ wọn, ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi ṣeré kí bá ń bàbá ṣe ṣe. Àbọ̀ rìn gbogbo òlú káàkiri, wọ́n rìn gbogbo wá sí ìlú yìí kí lálẹ́ bí yẹn bá sì ti fẹ́ mọ̀ wọ́n sì sí bó ló ṣe mọ̀ wọ́n wá wà sí tèmi rí ni. Ọmọ sì wá sọ fún mi pé bàbá mọ̀ wá ń bẹ̀ òun lálórí
Nídìí òsì lálórí.
Lílọ tẹ̀ ń bọ̀ òun ni torí pé làdátọ̀ àìṣèlú mọ́rí ì kọ́bùlà sàbáàbì yìí ni ìṣẹ̀mí ayé tó dáa fún èèyàn kéèyàn ó tó dá kọ́bùlà mọ̀ṣíìbì yìí ni kó tó dàgbà ni ọba ti dàgbà tán gbogbo yòókù ní mú mọ́. Àmọ́ tí ń bá ń lò fún tọlọ́run yóò máa jí pépé náà ní ẹ fi ń jí báyìí. Bàbá yẹn máa wà dáadáa sí i. Lẹ́gbẹ̀ẹ́ bàbá wa, lẹ́gbẹ̀ẹ́ àlàáfíà wa lọ́hùn-ún, bàbá wa Taliban Gẹ̀rí.
Olóyè ọba Ìlọrin.
Ẹ ti mọ àwọn ní pro chancellor university wa. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ àáfàá wa tí wọ́n fi lámì lọ́dọ̀ wa lẹ́mìí èmi. Èyí tó ga jù nínú àmì wọn tí wọ́n lè ṣe tí ó tí gbogbo yòókù ọmọ tẹ̀lé ni pé wọ́n fún bàbá ní Dr. Fahriya.
Ní University of Ìlọrin.
Ṣé àáfàá náà lè gbà á? Àáfàá náà lè di dókítọ̀?
Kọ́kọ́ nù.
Àkọ́kọ́ tí eléyìí ń pé wọ́n gbé Alhaji Àgbà lọ University of Ìlọrin, wọ́n wá fún Dr. Fahriya.
Tí ó ṣẹlẹ̀ rí.
Ah ah, gbogbo yòókù
Tẹ̀lé ni.
Ọ̀nà lórí irú bẹ́ẹ̀, irú èyí tá a sì ṣe University of Ìlọrin lẹ́yìn tàwọn bàbá òbí ọ̀sẹ̀lẹ̀ mọ́. Àwọn náà regret pé wọ́n kọ́kọ́ pe bàbá, torí wọ́n pe bàbá tán tẹ́ ayọ̀ kà mọ́láwù ìlàwùnà alákọ̀ọ́bí hamdala. Àgbà tán ilẹ̀ bá dá, ẹ má bínú. Ẹlòmí ọba tún ṣe irú ẹ̀, wọ́n ó fi bàbá sẹ́yìn ni. Bàbá tó jáwó, bàbá wa nù Taliban gèrè, wọ́n wà ń jòkó ilé.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ dákun, ẹ má bínú, yìí fi bẹ́ẹ̀ ṣe tóbi máa introduce yín. Lẹ́gbẹ̀ẹ́ wọn fíìsì wa nu Professor Abdulrasheed Juma. Lẹ́gbẹ̀ẹ́ wọn bọ́sà wa nu Muhammad Juma Àkànbí. Lẹ́gbẹ̀ẹ́ wọn láyájúnu ah, mọ̀
Bí àmọ́ Fatiha, bí àmọ́ Fatiha.
Mọ̀ wọ́n bí Fatia ni. Ah, mọ̀ wọ́n dáadáa. Professor Abdulrahman láyájúnu, Alhaji Àgbà nu. Àwọn tí wọ́n tó gbogbo owó oúnjẹ lọ́dọ̀ Alhaji Àgbà nu. Àwọn tí wọ́n ṣe rí bẹ́ǹchì lọ́dọ̀ Alhaji Àgbà nu.
Àbájọ tó dán tí bẹ́ẹ̀ sì.
Àwọn tí wọ́n bẹ́ǹchì tó dán. Ọmọ ara àwọn tí wọ́n máa ṣe gìrìgìrì gìrìgìrì náà. Tá a bá ń pé o lè fara pé bàbá kò ṣe rí ibú. Àfàwà kan wí bẹ́ẹ̀ pé Ọlọ́run jáwọn ó kú sí bàbá. Ọlọ́run dákun, tó bá ṣe dáadáa fáwọn, jáwọn ó kú sí bàbá. Ọlọ́run sì gbà á.
Ó ó tó fún.
Professor Abdulrahman Layaju, Dean Clinical Science ní University of Ìlọrin.
Allahu Akbar.
Wọ́n tọ́jú bàbá wọ́n pẹ́ bá ṣe nǹkan míì mọ́ láyé pẹ́ tọ́jú àfáà wa àlífà náà. Ọlọ́run yọ́nú sí yín. Professor Layaju. Lẹ́gbẹ̀ẹ́ wọn, the National Treasurer, gbogbo owó ànsárù mi ọwọ́ ni kò sí lé wọn o, owó ò sí lé wọn o.
Kìí sì dín.
Bí wọ́n ṣe ń jẹ́ National Treasurer, àwọn ní internal auditor fún Muhammad Kamaluddin University, Alhaji wa Abdulrahim Abdulmumin. Wọ́n mọ̀ so wọ́n ànsárù bí nǹkan wọn ni bí kọ́bọ̀ tó jáde wọ́n pé wá gbọ́ ànsárù lámì wò kó wo bá ṣe ń ṣe, kọ́bọ̀ lè jáde lásán. Kódà àwọn èèyàn máa bú wa pé áá látọjú ayé bàbá sì ni ẹ̀yìn àwa pawó kalẹ̀ afẹ́fẹ́ nìkan lówó ẹ̀yọ́ ń bẹ̀. Bàbá ní ń kọ́kọ́ dé báǹkì náà. Ẹ ṣé o. Àwọn bàbá 42 ni, àwọn bàbá 1942 tí wọ́n wọlé kéwú. Allahu Akbar. 1940, 42 kọ́ 40, eh? Iṣẹ́ àgbànú o. Bàbá wa kémìyà, chairman Lagos Zone, Alhaji Taofik, fẹ́ràn àṣà Ìsìlámì púpọ̀, yóò máa dáa fún yín sí. President wa nù, Alhaji Babatunde, ẹ kú tọ́jú àwọn àgbàlagbà. O lè mọ́mọ́ rẹ yóò ráfùlẹ̀ abunáwù ìndàṣẹ ìkókàtì alwálìdẹ́. Nítorí fi mọ ọmọ gidi, ó dìgbà táwọn òbí rẹ̀ bá dàgbà sí i lọ́wọ́, bó ló ṣe wọ́n. Nǹkan mẹ́jọ níbẹ̀ kò ní kọ̀ wáyé lónìí.
عافاكم الله الكريم.
O lè mọkọ rẹ̀ àfìgbọ́ bá rẹ̀ ìyàwó ẹ̀.
الزوج لا يعرف إلا عند مرض زوجها أو زوجتها.
Fílẹ̀. Aláàjì Babátúndé yọmọ dá sí. Aláàjì wa Lábí Adébísí, bàbá ẹ ṣé. Aláàjì wa Àmàónù, Aláàjì wa Àmàónù ni chief of staff tí mo yọ̀dá lónìí nìkan. Tàbá ti dìde yà yín gba chief of staff mi padà. Sáyíkù àwọn ẹni Ọlọ́run nù ni. Òun ní mọ́ wa bàbá kí. Alhaji Abdulwasi n tó mú ajá tẹ̀ láṣẹ Abdulkafi tí wọ́n sì lálùbáríkà, ẹ̀yin náà ní. Ọlọ́run jẹ́ gbogbo wa náà ní. Wíwá tá a wá rí wọn níwájú wa tí mo fi ní ọ̀rọ̀ tí a fi pilẹ̀ wà sí ìdá inú bùkátà kan tó ṣe gbòógì láà ń bọ̀ wá bẹ́ẹ̀, ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ìlà wá sí.
Ẹ̀rí pé lẹ́lẹ́ làwọn jòkó ni wọ́n rí pé nàwó àtànàwó.
Bẹ́ǹsì náà tún
Nínú ọ̀rọ̀ kan tó wà lẹ́mìí Alhaji Àgbà, tó wà lẹ́mìí Ansar Islami lónìí, tó sì wà lẹ́mìí gbogbo ayé pẹ̀lú wa lọ̀rọ̀ yunifásitì tí kálukú wa ń gbọ́, tínú kálukú ń dùn pé àdúpẹ́ o, tiwa dé o, tiwa dé o, tẹ ṣàdúà Ọlọ́run ó san kálukú lẹ́san rẹ̀.
ara lé ń parọ́ oko, aró oko ń para lé.
À ń tí wọ́n ń gbọ́ ni a wà á gbọ́ gbogbo ẹ̀ bó o ní lọ bó o lórí látẹnu rẹ́gísírà wa, àáfàá wa, ọmọ yín Alhaj Alimam Almuhandis Musa Alhaji Àgbà Aladabi Alansari. A farabalẹ̀ nísìn, ìwà farabalẹ̀ wa a gbọ́rọ̀ náà pẹ̀lú ògbó Ọlọ́run, gbogbo ọmọ wa bá dùnú lọ lé kálukú náà, ọmọ wa lọ gbọ́nra pé ọmọ mi ó kéwú láǹsárù, ó kàwé ànsárù, primary ànsárù, secondary ànsárù, university ànsárù, òun náà dànsárù. Ọlọ́run jẹ́ ńlọ́mọ ńbẹ̀, Ọlọ́run jẹ́ ńlọ́mọ ńbẹ̀, Ọlọ́run jẹ́ ńlọ́mọ ńbẹ̀ nìkan ní kọ́ náwó. Ọlọ́run dákun jẹ́ ńlọ́mọ ńbẹ̀, yálà ọmọdọ́mọ mi ó wà ńbẹ̀. Njọ́ tí wọ́n bá ń pe bàbá kó ọmọ kéwu bàbá dà, dákun má yọ mí, má yọ àwọn ọmọ mi. Àmín. Ilahi wa Rabbi.
وكل نصيرا الحوائج قاضية كن لي نصيرا الحوائج قاضية وكل نصيرا الحوائج قاضية.
Tó
أفاكم.
ana ma'mur. Wíwá tí wọ́n wá,
نعم.
àdúà kọ́lọ̀wọ́n dákun bíbẹ̀rẹ̀ tó a fẹ́ bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run wọlá gbogbo olóríire kọ̀ọ̀kan tí ń bẹ ń yà yín.
لا.
Ọlọ́run kún wa lérí ẹ̀. Ẹ̀sẹ̀ á nì. Hó, àwọn bàbá ọmọ wí kíní kan, ọmọ wí kíní kan, àníyàn dáadáa wọ́n sì fi wí. Tí ò bá sì tako làákàyè ẹ tó, Ọlọ́run má jẹ́ tako làákàyè tèmi dé. Wọ́n á ní àà Ansarul Islam, ẹgbẹ́ tí Ọlọ́run ò fàṣẹ tì ṣe déédéé rẹ̀. Níjọ́ wọ́n sì wí, bàbá wa ń lè la ni wọ́n sọ̀rọ̀ kan ní gbangba yìí náà ni. Wọ́n ní Ansar Islami lẹ, àmọ́ Ọlọ́run wá lágbára. Àwọn ọ̀rọ̀ wọn ní ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni, ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni tó níye lérí. Ọlọ́run o, ẹ dákun ẹ ní Allah. A fẹ́ ṣàdúrà báyìí pé a fẹ́ bẹ̀rẹ̀
Iṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀.
tí kálukú náà ó rí i pé mo fẹ́ oore tuntun mi wọnú ayé mi, kálukú ó rí bẹ́ẹ̀. Olùjà téèyàn bá rí ọ̀rọ̀ Ansar Islami bẹ́ẹ̀ pé èmi ni, ó kò ní nǹkan wá,
Nǹkan mi.
nǹkan mi ni, torí bẹ́ẹ̀yàn bá ṣe ṣe síbẹ̀ sí lọ́lọ́run ó ṣe ṣàánú ẹ̀ sí. Mujarrab, mujarrab. Nítorí àní bàbá wa lọ́n jẹ́ wọn ṣàlékún àlàáfíà fún wọn. Bàbá wa ìmáàmù wa Ansar Islami lẹ́ni, bàbá wa Sheikh Hassan Al-Kadiri Al-Adabi.
Hafizahullah wa ra'a.
Àwọn èèyàn sọ fún yàn pé Ọlọ́run wọlá bàbá. Bá fẹ́ ṣàdúrà fún wọn, ò ní pé Ọlọ́run wọlá bàbá, wọn ò ní Ọlọ́run wọlá sẹ́ẹ̀rẹ̀ bàbá. Ọlọ́run wọlá àníyàn tó dá Ansaru Ìsìlámì lẹ̀, Ọlọ́run jẹ́ aláṣeyọrí. Ọlọ́run bá wa ṣe é. Ọlọ́run jẹ́ ó gba ṣíṣe. Ntó tiẹ̀ tí ó fi gba ṣíṣe ibi Ọlọ́run ní alọ́sẹ̀ máa ní bàbá ló kìlọ̀ bẹ́ẹ̀ fún wa bẹ́ẹ̀. Wọn bá fẹ́ kí nǹkan dá lọ lọ́mọlé àfa Àlímì, bàbá wọ́n bá lọrin ní chancellor wa ẹ̀ ṣe ṣe wù. Ẹ̀hẹ́n. Wallahu la takhafu darakan wala haula. Ẹni tí jẹ́ Àlímì bá ti dá sí àlùbáríkà ti wọ̀ ọ́nù, ó ti tán. Hatman. Kọ́dà bọ̀ ọ̀gbà pọ̀wọ̀ ó ti wọ̀. Ọlọ́run wọ́n wá ní wíwáì táwọn wáì. Ní táwọn ń béèrè náà ni pé kí gbogbo jàmáà yìí ká papọ̀ ṣàdúà. Kọ́lọ̀n àṣeyọrí. Kọ́lọ̀n kọjọ jàre. Níjọ́ tí iléèwé yìí ó bẹ̀rẹ̀, ó fi wọ́n gbòlò gbòlò gbòlò. Níjọ́ máàdì ó bẹ̀rẹ̀, ó fi wọ́n gbòlò, ó fi bàbá. Níjọ́ secondary school ó bẹ̀rẹ̀, wọ́n kọ́lé ìwé tán kò sí laboratory, ó fi wọ́n gbòlò gbòlò. Gbogbo ẹ̀ padà fẹsẹ̀ dúró. Eléyìí náà tún dénú ni ẹ̀rù gbà títí ń fi wá gbòòlò gbòòlò. Wá dákun déédéé ìgbà tí istikraru dé, istikraru láéláé ní kọ́lọ̀ ń ṣe. Bí ẹnì kọ̀ọ̀kan ṣe wá ń ṣe ámì ń bó ṣe rí lọ́kàn àtàǹṣe ámì ni Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan náà. Àmín. A sì àsàlátù mẹ́ta ní súnmọ́ àwọn bàbá tí wọ́n bá ní àṣẹ.
أعطاكم الله الكريم. إلهي ربي رب كل الخلائق نصيرا في الحوائج قاضيا. آمين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
Ọlọ́run.
Allah.
Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ. Ìwọ la máa dúpẹ́ fún. Ìwọ náà la sì máa sìn. A ní dá nǹkan míì pọ̀ mọ́ ọ, ìwọ Ọlọ́run. Ó ṣoore fún wa tó pọ̀. Ọlọ́run má ṣe lórí ẹ̀dẹ́.
Àmín.
Ẹ rí gbogbo àwa jàmáà tí Ọlọ́run ní ká pé sóní síbí yìí. Ọlọ́run fẹ́ lo nǹkan kan lára wa ni. Ó sì fẹ́ fi àwọn ẹni rẹ̀ hàn. Ó pọ̀ nínú àwọn ẹni Ọlọ́run tó ṣe wípé àmà àwọn náà mọ wọn àmọ́ra wọn. Ọlọ́run ń fi wọ́n hàn lónìí. Ẹ wo gbogbo jàmáà tó jókòó lẹ̀ yìí, bí wọ́n ti ń náwó, wọ́n ń nára, wọ́n ń ná ọmọlúàbí nítorí nǹkan kan kọ́, nítorí ẹ̀kọ́, nítorí n tí ẹni Ọlọ́run gbé kalẹ̀, tí Ọlọ́run sì ń fi àlùbáríkà gbígbàdúà tí ń fi ń kún.
Àdúrà ò tọ́ sí mi lẹ́nu láti ṣe, ṣùgbọ́n fún àwọn ìdí kan tó pàtàkì, kò sẹ́ni tádùá náà tọ́ sí lẹ́nu bí ẹ bá ṣe mi.
الحمد لله.
Ìdí tí mo fi wí bẹ́ẹ̀ ni wípé àwọn bàbá
Rahimahullah.
Ọlọ́run kàkọọ́lẹ̀ wípé mo jáde látara wọn. Ó wù ú lótò bẹ́ẹ̀. Àwọn àfáà àgbà,
Rahimahullah.
àkọọ́lẹ̀ Ọlọ́run ó ṣẹ. Ọlọ́run ní kí ìyá tó bí mi pẹ̀lú àfáà àgbà kún ó jáde látòkun bàǹtẹ́ kan náà.
الحمد لله.
Àfáà àgbà ló kọ́ àwọn bàbá ń kéwú
الله أكبر.
tí wọ́n fi dá tí wọ́n dà. Àwọn bàbá sì mú àdéhùn ṣẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé kalẹ̀. Ìjókòó mi nínú ilé lónìí, mo dàbí àrólé, àrólé bàbá, léyìí tí ń túmọ̀ sí wípé bàbá ò kú. Ọlọ́run wá nínú gbogbo ọmọ tí bàbá bí, èmi ló tọ́ sí kí n wà ń bẹ̀ tí gbogbo dáadáa yìí sì ti ń ṣẹlẹ̀.
الحمد لله.
Gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe fáwọn ànábì Ọlọ́run gbogbo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn bàbá ti rí fẹ́ni tó bá lóye tó nímọ̀.
الحمد لله.
Àwọn bàbá ti ń bá ọ̀rọ̀ ẹ̀kọ́, wọ́n ti ń bá bọ̀ ọjọ́ ti pẹ́. Wọ́n ti ń lé yunifásítì ọjọ́ ti pẹ́. Ọlọ́run ní kí àwọn àfáà àgbà kí wọ́n lọ́ bàbá kalẹ̀, làdàbíyà ò fi parẹ́. Ńgbà Ọlọ́run fẹ́ lọ́ bàbá kalẹ̀, Allahu Akbar.
الله أكبر.
Láti ara àdàbíyà ló kọ bàbá náà ti dàbí ó kọ ànábì. Nítorí kò sí ẹni tí ó ṣàdúà lónìí nílọrin, gbogbo ohun tó bá ṣe yóò sọ pé Ọlọ́run wọ lálùbáríkà Àlájí àgbà bá mi ṣe nǹkan báyìí, Ọlọ́run ó sì ṣe nígbà táníyàn rẹ̀ tó mọ́. Àdúpẹ́ fún Ọlọ́run. Ẹ rí gbogbo àwa tá a wà ń bí tá a kóra wa jọ, tá a mú yunifásitì yìí lọ́wọ́, ìfẹ́ ni o, ìfẹ́ ni. Wọ́n ní ó wu imú ni mú ń làágùn, ẹnìkan ò di ẹrù lé. Ìfẹ́ tí wọ́n ní sí bàbá lọ́lọ́run fi ń tu ọ̀rọ̀ wọn tí fi ń lọ wájú sí. Ọlọ́run ò ní da ọ̀rọ̀ wọn náà rú.
آمين.
Èèyàn bẹ̀rẹ̀ láti kindergarten. Àwọn tíṣà wa wà ń jókòó, n tí ń wí wọ́n máa já mi. Ńgbà tá àti ẹ̀ tí ìmọ̀ tí wọ́n ń pè níléèwé, nǹkan kan ń bẹ tí wọ́n ń pè ní kindergarten. Àwọn àádá màlúù, àjẹkàyò, àna bàbá, n tó yé wa ń gbà náà nù. Táwọn bàbá ti ń ṣe bọ̀ wá, wọ́n fi wá sọ di primary. Ńjọ́ wọ́n sọ di primary, àwọn tí wọ́n dàgbà ńjọ́ náà wọ́n ń lọ fọ́ àpáta lábàtà nílé Alhaji Raimi. Àpáta abẹ ni wọ́n fi kọ́ gbogbo ilé iwájú tẹ̀ ń wò yìí. Tẹ́ ẹ bá wò ẹ rí i pé alápàtà ni, wọ́n á sì yí padà. Àwọn tíṣà wa wọ́n wà nítòsí, wọ́n máa jẹ́rìí mi sọ̀rọ̀ yìí. Àti primary ó di secondary. Ńgbà secondary dé, wọ́n ṣe wàhálà náà.
Wàhálà tí wọ́n ṣe nígbà Ọlọ́run rí àníyàn wọn bó ti ṣe rí, Ọlọ́run sọ ọ́ dòótọ́.
الحمد لله.
Gbogbo nǹkan ló lọ. Àwọn bàbá ò fọkàn sí wípé ẹnìkan tí ẹ ń bẹ tí ó ṣèrànlọ́wọ́ tí Ansarul Islam Secondary School tí ó fi dúró. Ọlọ́run ló ṣiṣẹ́ àrà. Bàbá wa Ṣọlá Sàràkí, bí ìgbà tó ṣe wípé wọ́n mú yàn wá ní túláàsì pé wá wo ohun tí à ń ṣe ni bàbá Sàràkí bá dé Ògidì ńjọ́ náà. Bàbá wa ọba Ìlọrin ìgbà náà,
والله يعصمك من الناس.
nígbà tí wọ́n sọ̀rọ̀, chief launcher tí wọ́n pè Bàgúdù ni ọmọ Tápà. Àwọn bàbá wa ọba Ìlọrin wá sọ pé èmi náà ní Bàgúdù tèmi náà ń lọrin. Ọmọ Tápà tí wọ́n pè ń jọ́ náà 10,000 ló fi lẹ̀. Owó ọjọ́ náà 10,000 yìí ó tó 100 million.
يا ساتر.
Nígbà wọ́n pe bàbá wa Olúṣọlá Sàràkí pé kó sọ̀rọ̀, ó ní mi mọ̀ pé bàbá mi ń ṣe nǹkan tó tó báyìí. Mo fún wọn ní 100,000.
لا إله إلا الله.
100,000 táwọn wí yìí ó fẹ́ tó 1 billion nísìn.
يا ساتر.
Ìjọ náà ni àwọn bàbá ti ṣe àdúrà fún. Àdúrà náà nísìn jà lórí ẹ̀dìsìn. Ó ti lọ, kò sí láyé. Àwọn ọmọ rẹ̀ wọ́n ń jèrè àdúrà náà. Ọlọ́run tún gbé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Yunifásitì Azhari yunifásitì là ń wá tẹ́lẹ̀. Àwọn ìjọba àjọ náà lọ́hùn wọ́n lòdì sí i. Ẹ wá wo ọ̀nà tọ́lọ́run gbà yọ. Ọpẹ́ tọ́ sí mi púpọ̀. Àwọn bàbá wọ́n tíráyì pé kíkí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kó ṣẹlẹ̀ lásìkò wọn. Ọlọ́run ní kì í tásìkò. Ẹ̀gbọ́n mi, ẹni tó kọ́ gba ipò tí mo wà ń bì, tí mo wà ń bẹ̀ lónìí, òun náà ṣagbára. Ọlọ́run ní kì í tásìkò. Ẹni ó tẹ̀lé tó jẹ́gbọ́n wa, ó débẹ̀. Òun tiẹ̀ bá débi wípé kódà yín ń sunkún wípé kọ́lọ́hun ó tiẹ̀ ṣe lónìí kí wọ́n gbé sàtífíkéètì lóhun lọ́wọ́ kóhun ó sì kú. Ọlọ́run ò kọ́ tá lèmi. Ó ṣe Ọlọ́run. Ọlọ́run fi rẹ̀ hàn. Bí àwàdà ni mo sọ ọ̀rọ̀ náà.
لا إله إلا
Àṣọ́lọ́run gbọ́. Àwa tá a wà ń bẹ̀ ńjọ́ náà, ara wa wà níyì. Nígbà tí wọ́n ń tà ń sọ̀rọ̀ lérí ìdààmú tá a rí l'Àbújá. Mo ní kò yé yín ni, èmi lọ́lọ́run dá dúró de. A rí kinní yìí mú kúrò ní. Bí àwàdà bí eré, Ọlọ́run sì sọ dòótọ́. Ṣé kò jẹ́ kí n dúpẹ́ fọ́lọ́run? Èyí tọ́lọ́run wá tún wá kàkọ́lẹ̀ ìjókòó wa fún àdúrà tòní.
Èmi náà lọ́lọ́run fi pọ́nlé, bóyá ó ní tọ́lọ́run rò. Gbogbo àwa jàmọ́ ta tó ṣe pé a di kinní yìí mú lónìí pé kò ní lọọlẹ̀. Ṣé àrò tẹ́lẹ̀ ni? Àbá fọkàn sí. Ọlọ́run ló ní jẹ wá ń pa tí gbogbo wa fi wá dúró. Àwọn tí wọ́n bá wọn ará àṣáájú ṣe àwọn dà. Ẹ̀yin tọ́lọ́run yàn nísìnyí, ǹjẹ́ ẹ mọ̀ pọ́lọ́run lè yàn yín sírú nǹkan báyìí? Ó wù ú ló yàn yín, Ọlọ́run ò ní jẹ́ ṣìṣe.
آمين.
Ipò tí òǹkálukú dì mú, ẹ mọ̀ wípé Ọlọ́run ń lò yín ni, kì í wá ṣe lílò lásán, Ọlọ́run tún mì yín wò ni. Báwo ni ìmánì yín ó ti ṣe jiná sí? Báwo ni ìgbàgbọ́ yín ó ti ṣe jiná sí? Ọlọ́run ò ní jẹ́ ṣìṣe.
آمين.
Ìdí pàtàkì ìjókòó gbogbo àwa tá a wà ń bí, òun ni ká ṣàdúà. Àdúà tí ń bá ń ṣe kìí ṣèmi ní í ṣe. Ọlá àwọn bàbá, ọlá ipò àwọn bàbá tí mo wà, àwọn ní fi ń sọ̀rọ̀. Ọlọ́run mọ́sà wá gbàdúrà àwọn kálukú yín.
آمين يا ربي.
Ọlọ́run ọba kó tọ́ yín sọ́nà. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́. Ọlá bismillahir Rahmanir rahim. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin.
آمين يا رب. آمين يا رب. آمين.
Ya Rabbi اغفر وارحم وأنت خير الراحمين.
آمين. آمين. آمين.
ربنا آتنا من لدنك رحمة وأيه لنا من أمرنا رشدا.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين يا رب.
Ẹ dákun, ẹ farabalẹ̀ ìṣẹ́jú 5 yìí, dákun torí Ọlọ́run. Ibi tó wà wọn náà jòkó. Ibi tó wà wọn náà jòkó. Bàbá wa national missioner.
حفظه الله ورعاه.
Àlùbáríkà ló pọ̀ bó ti bí ohun. Àlùbáríkà ló pọ̀ tí wọ́n bá wí lẹ́ẹ̀kan sí.
أدام الله حياته.
Àti council Muhammad Kamaldeen University, owó àdúrà ní ká kí n mọ iye tó jẹ́ kí n fi yókù kún kó fi lè bá àpájúdé. Ẹ dákun, ẹni bismillahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Ó ṣe wọ́n lówó. Ẹ dákun, ẹ gbà mí láyè kí n dúró lórí kíkí tí bàbá wa National Mission ti kí, tí wọ́n ti kí gbogbo wa. Owó náà jẹ́ 15,000 naira. Owó àdúrà yìí mo pàdé sí 20,000 naira. Owó àdúrà tí bàbá wa visitor university, visitor Muhammad Kamaldeen University, bàbá wa Alhaji Àgbà tèní ni àkọ́kọ́ orú ẹ̀ ní Muhammad Kamaldeen University tẹ́nìkan ò jẹ́ ṣáájú wọn. Bí bàbá wa Talibangeri ṣe ń jẹ́ àkọ́kọ́ pro-chancellor and chairman interim governing council tẹ́nìkan ò jẹ́ síwájú wọn. Bẹ́ẹ̀ náà ni Professor Rasheed Gbenga Jimoh yìí náà, pioneer pioneer ní gbogbo ẹ̀, àti bọ́sà náà àti gbogbo ẹ̀. Ẹ dákun, ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi, ẹ support wa náà, ó wọlé bẹ́ẹ̀. Láàárín ìṣẹ́jú 5, á update wa nípa Muhammad Kamaldeen University, torí pé n ta wá fún níjòkó ilé ní náà ni pé àwa gba ìzì níní. Gbogbo àwa tá a jòkó yìí la pawọ́pọ̀ la kọ́ Muhammad Kamaluddin University. Àwa la ní níbi tí National Mission ti ń sunkún ní ipé kó ṣe ₦200 lọ́dún náà lọ́hùn. ₦200 ni wọ́n ń ta blọ́ọ̀kù. Wọ́n wá ní kó ṣe ₦200, ìwọ náà dáwọ́ra blọ́ọ̀kù kan síbẹ̀ nù. Gbogbo tán wá ní àṣẹ àṣẹ alàbújá agba láńsẹ́ǹsì arùpá ń bọ̀ wálé wá bẹ̀rẹ̀ ni. Wọ́n wá ní à ń tẹ́ ẹ̀mọ̀ sí òun ṣe é ṣe é mọ̀ ní àtúnṣe kan tó ń pè ní resource verification, táwọn èèyàn wá wò pé ṣé lóòótọ́ ni yunifásitì tó tó bẹ̀rẹ̀ ni. Lórí eléyìí wọn pé wọ́n wà resource verification, èèyàn mélòó ní bọ̀? Wọ́n lẹ́yìn 45. Mo ní èsì àṣẹ mọ̀lúdì ni, owó bàálù, owó oúnjẹ, owó ògbé. Àmọ́ pẹ̀lú dáadáa chairman council, Professor Shuaibu Ọba Abdulrahim, wọ́n dí 45, wọ́n dí kù sí márùn. Owó tó wà gẹ́gẹ́gẹ́ márùn ni ó wà láwọn professor tó wá, àwọn NUC staff márùn. Mo mọ́ tí ń wí, èèyàn mẹ́ta mẹ́ta lórí program kọ̀ọ̀kan ló jẹ́ 45, excluding NUC staff. Ẹ̀yin wá ṣiṣẹ́ wọn, ẹgbẹ́ ilé wọn lọ́wọ́, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n wá sọ di márùn, professor márùn, professor kan fúnṣẹ́ mẹ́ta, NUC staff márùn, wọ́n wá jẹ́ 10 lápapọ̀. Wọ́n wá ṣe resource verification yìí. Alhamdulillah, láéláé ni Muhammad Kamal University ó mọ dúpẹ́ fún Lọrin. Gbogbo Lọrin ló pawọ́pọ̀ àjọṣe resource verification ni látara chairman governing council. Àwa parí ẹ̀ níjọ́ ìjẹ̀wá, èsì resource verification wá jáde. 10UC fún wa níwèé ẹ̀rí pé yunifásitì tó dáńtọ́, tó tó ṣe, tó tó bẹ̀rẹ̀ ní Muhammad Kamaluddin University. Ẹ sì lọ bẹ̀rẹ̀ gbogbo ṣẹ́ 15, 15 programs tí wọ́n approve náà, wọ́n ní á lọ bẹ̀rẹ̀ rẹ̀. Lára àwọn ṣẹ́ 15 yìí, vice chancellor mẹ́jọ̀kó, àkọ́kọ́ rẹ̀, ṣe gbọ́ báyìí, àkọ́kọ́ rẹ̀ òun náà ní lógá àràbíyà, Arabic language. Ẹn tí ò bá gbọ́ kéwú yóò lè tú Kùránì. Lẹ́yìn rẹ̀, Islamic studies. Gbogbo yòókù wá kú. Àwọn yòókù olókun? Computer science kún, cyber security kún, software engineering kún. Ẹ ti bínú ni. Software engineering kún. Arabic wọn làkọ́kọ́ o, software engineering náà kún, torí alárabíkì làlájí àgbà. Bàbá tí ò wọ ọ̀rọ̀ bàbá alo, mo lè fi wọ́n wé ọ̀rọ̀ kan tẹ́nìkan sọ ń pa náà Muhammad pé umiyu alamahu libari wa adabahu.
أمي علمه وأدبه وعلم العالمين العلم والأدب.
Ọlọ́run fi standardize kéwú Nàìjíríà náà ní wọ́n fi, Ọlọ́run fi wọ́n standardize kéwú. Bàbá tí ò wọ kíláàsì, kò wọ primary school rí, gbèlè yóò wọ secondary, òun ló wá dá university lẹ̀. Nígbà tó jẹ́ pé ká kéwú kéwé, kéyàn ó jòkónú kíláàsì kéwú, bí bá ń rú ọ lójú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nísìn, Ọlọ́run clear rẹ̀ ipe ẹnìkan ò ṣeé síwájú Àlàjí àgbà. Lilladhina ahsanul husna wa ziyada. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, Ọlọ́run ó fà lékún fún. Ṣé kéwú ni bàbá mú wá? Ọlọ́run wá fi computer science kún, ó fi software engineering kún, ó fi cyber security kún, ó fi English language kún, ó fi mathematics kún, ó fi physics kún, ó fi chemistry kún, physics with electronics, ó fi mathematics kún, ó fi statistics ó fi kún, ó fi history and international relations ó fi kún, ó fi accounting kún, ó fi business administration kún, ó tún wá fi economics kún. Tó bá ń bá mi kà, ó ti di 15 báwọn. Ẹ ṣeun tẹ́ ń kà. 15 tún approve fún wa nù, ń tá a sì apply fún náà nù. Wọn àwá já kan kù ń bẹ̀. Níjọ́ tá a lọ ṣe BOT meeting, chairman BOT ní àparí BOT meeting, chairman council wa ní á bẹ̀rẹ̀ lọ́dún yìí pẹ̀lú ògbó Ọlọ́run. Bí wọ́n ṣe wá wípé á bẹ̀rẹ̀ níjọ́ náà lọ́dún yìí, gbogbo àwa tá à ń bẹ́ mẹ́wò wọ́n pé lọ́dún yìí, lọ́dún yìí, àṣà bẹ̀rẹ̀ lọ́dún yìí.
Èyí tá a wá fún náà ni bàbá national mission wọ́n wí hun kẹ́ ẹ sọ fún wa pé Ọlọ́run ó jẹ́ ó lálùbáríkà. Ọlọ́run ní máa kún Àlàájí àgbà àti nǹkan Àlàájí àgbà. Ọlọ́run náà la sá wá bá. Àṣeyọrí, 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 àṣeyọrí. Ààyè ti sílẹ̀ fún gbogbo àwọn ọmọ láti máa wá apply sí yunifásitì yìí. Online registration là á sì ń ṣe. Bàbá ti ṣàdúrà fún gbogbo yín, Ọlọ́run jọ ọmọ dá sí. Wọ́n gbogbo ọ̀nà tí ó gbà rọrùn ni wọ́n ṣe. Wọ́n gbé prices, iye owó tí kọ́ọ̀sì kọ̀ọ̀kan máa jẹ́, ó ti wà online. Gbogbo yín lẹ ti rí bí gbogbo yunifásitì tó kù náà ṣe ń ṣe nu. Gbogbo yunifásitì tó kù, kálukú náà máa gbé owó wọn sórí ayélukára ni. Wọ́n máa pín káàkiri. Kí wọ́n tó jòkó, kí àwọn jòkó yìí kí wọ́n tó sọ pé iye kan la máa san, gbogbo orú ẹ̀ lágbàjọ. Èyí tí ń bẹ lórí fóònù bí mo ti jòkó yìí ó lé 10. Alihuda University ni, Azima ni, kíní kan ni, gbogbo wọn yẹn tá a jọ gba license ńgbà kan náà. Bẹ́ẹ̀ bá wá fẹ́ rẹ́gísítà yóò lọ www.mku.edu.ng. MKU ń sẹ́ mọ́ Muhammad Kamaluddin University. Ẹ ṣeun tẹ́ mọ́. Èyàn wá kílíkì apply now, gbogbo information tó kù lọ yóò mọ̀ rí, ẹ̀yọ́ máa ṣe yóò kù lọ. Àwọn jama Ansarul Islam lábẹ́ bàbá wa national president, wọ́n wá ní kí làlájí àgbà wá ṣe láyé, kéwú náà làlájí àgbà wá kọ́ ayé, kéwú yìí wá ní àmọ́ kéde ògóńgó. Wọ́n wá ní fún gbogbo ọmọ tí máa ń ṣe Islamic studies àti Arabic, Ansarul Islam yóò máa san 100,000 nínú owó tí wọ́n bá san. Wọ́n wá ní owó táwọn san yóò ládàá rẹ̀ kọ́lọ́hun ó bá wa fi kẹ́ Àlájí àgbà sí àti gbogbo àwọn tí wọ́n kún Àlájí àgbà. Gbogbo pàtàwà náà bá wà lọ bá wọn lọ́hun lẹ́yìn tó bá dùn tó pọ̀ tó pẹ́ tó di kẹ́jẹ́kẹ́jẹ́ wọ́gọ́wọ́gọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kọ́lọ́hun máa fáwa náà nù ládàá náà.
آمين.
Abdulsalam Kutu Education Scheme, kò sí nǹkankan tí ń jẹ́ Abdulsalam Kutu Education Scheme, bàbá wa Taliban Geri ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ sì gbọ́lọ́hun tóbi. Bàbá wa chairman council wọ́n wá ní àkọ́kọ́ ọmọ 50, 50 tó bá kọ́kọ́ qualify tí wọ́n sì gbà wọlé, 25,000 fún kọ̀ọ̀kan nù wọn.
الله أكبر.
Lánàá ní wáàsí kan ní bàbá wa Murshidul Am, wọ́n ń sọ pé ọ̀rọ̀ Àlájí àgbà bẹ́yẹn bá ṣe ṣe sí sí ní ó kábàámọ̀ dáadáa sí. Bàbá wa Taliban Geri àwọn ń kábàámọ̀ dáadáa nísìn. Wọ́n yanjú wọn Mẹ́kà máa dín yunifásitì wọn ìparí ẹ̀ lọ́wọ́. Executive Governor of Kwara State ó wá fi wọ́n ṣe chairman implementation committee on Kwara State University of Education. Èmi sì ń sọ fún yín council pé sí Àlájí àgbà bí ó ti mọ rínú. Nínú àwọn council, Professor Jimba ó yẹ kájọ wáyìn ni òun di chairman Pilgrims Board. So ayé ti sílẹ̀ fún wa báyìí, a sì bẹ̀rẹ̀ nínú ọdún yìí náà pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah. Àwọn ọmọ tí ń rẹ́gísítà, ó dà àánú Ọlọ́run tí mo rí ń bẹ̀ ni pé ńjọ́ tá a kọ́ sí pọ́tà ọmọ 92, ńjọ́ tá a kọ́kọ́ sí pọ́tà ọmọ 92, nígbà tó dijọ́ kejì ó di 200 and something, nígbà tí ó dijọ́ kẹta ó di 300. Èmi ò wá wò ó mọ́ o, torí yẹ kí n mọ́ wò ó. Ẹ̀yin náà ń bọ̀, ẹ má pẹ́ sí i, torí pé n tẹ́ fi ran yunifásitì yìí lọ́wọ́ náà ni pé ẹ patronize ẹ, ẹ register ara yín, ẹ mọ́ ọmọ yín wá, ẹ sponsor yẹn ń bẹ̀. Ṣebí kan làwọn Ansar Islami ṣe yìí, ṣebí kan ni bàbá chairman governing council ṣe yìí. Ẹ sponsor ọmọ, ẹ mọ́ ọmọ wá. Ọ̀nà téèyàn sì gbà wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí jambu ni. Gbogbo ẹni tó bá ṣe jambu lọ́dún yìí àbí tó ṣe lẹ́sìn, kó lọ yóò lọ change institution rẹ̀. A ti wà lórí JAMB caps, a ti wà lórí JAMB caps tẹ́ yóò mọ̀ rí wa lórí JAMB. Ẹ jókòó, ẹ já ṣe fátíà yìí. Ẹ jókòó, ẹ já ṣe fátíà yìí. Ó láwọn ó ṣe. Ẹ jókòó, ẹ já ṣe fátíà yìí.
Ń da microphone padà sọ́dọ̀ national missioner. In tí ó sì jẹ́ ń dá padà ni pé àdúrà ti bàbá wa Tálíbàǹgẹ̀rí yìí, mo fẹ́ kẹ́ ẹ ṣékún sà, mo fẹ́ kẹ́ ẹ ṣékún sà, wípé Ọlọ́run tí ń san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run jẹ́ ó máa dá sí ni. Ọlọ́run kó já ṣàṣeyọrí o. Vice chancellor, ẹ sálámà kan gbọ́hùn yín pẹ̀ ẹgbọ́ Yorùbá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ilé, mo kí bàbá wa Alájà àgbà níjòkó àti gbogbo tí ń jẹ́ àgbà Islam pátápátá ní gbogbo àgbáyé. Àpò oríire orí tọ́lá ń ṣe fún wa náà, wọ́n ló jẹ́ kó kalẹ̀ àdínádalẹ̀. Ọlọ́run máa ṣe ọjà náà, Ọlọ́run á jẹ́ kí àwọn bàbá wọn pẹ́ fún wa. Kò ní fi wá kí kò ní fẹ́ náà bí wa ọlọ́láhùn náà wala quwwata illa billahi al-aliyyil azim.
Jàmá, ẹ̀já ṣe àmín lápapọ̀ wa. A ó ṣe Suratul Fatiha pẹ̀lú Bismillah. Iṣẹ́ tuntun tí Ọlọ́run tún gbélé bàbá wa Tálíbàǹgẹ̀rí lọ́wọ́, tí ìjọba Kwara látọ̀dọ̀ gómìnà wa Alhaji Abdulrazak Abdulrahman tí wọ́n tún gbélé wọn lọ́wọ́ báyìí láti dá yunifásitì míì tuntun lẹ̀ ní education. Ọlọ́run jẹ́ ó rọrùn. Níta kọ́kọ́ ṣe rọrùn, Ọlọ́run jẹ́ lẹ́yìn náà rọrùn. Ìdáyàtọ̀ Ọlọ́run, ìdáyàtọ̀ Ọlọ́run táwọn bàbá máa tọrọ, Ọlọ́run jẹ́ ó ṣáájú. Al-Fatiha.
Ó níyàwó kú wọn ránṣẹ́ sí àwọn.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Bàbá wa president, wọ́n sanwó àdúrà náà. Ẹrú Ọlọ́run kan pẹ̀lú ₦1,000. Ẹrú Ọlọ́run kan wọ́n ń pè ní níyì, ọwọ́ rán ọ̀kan nu ọmọ àfa wa fọlọ́ ń sọ pé gbogbo orí Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. ₦5,000 ó ti mú wá. Bẹ́ẹ̀ náà ọ̀kan nu àwọn ọmọ àwọn bàbá, Ọlọ́run béèrè oore kan wájú Ọlọ́run, Haji Ismail Àbújá, òun béèrè oore kan, bàbá fìlà, Ọlọ́run mọ́sàbí nǹkan náà lé lọ́wọ́ o. Jẹ́mọ́ ẹ̀dọ́kọ̀ ẹja ṣe àmín, àmín. Gbogbo bùkátà ẹnìkọ̀ọ̀kan wọn, Ọlọ́run bá bíyà rẹ̀. ₦5,000 ní bàbá fìlà mú wá o. Àbíbù jíṣẹ́ o, yọ ní ọmọ lọ́pọ̀ àwọn bàbá á dìde nísìnyí. Aláàjì wa Fìràdà, owó Ọlọ́run béèrè oore kan níwájú Ọlọ́run, Ọlọ́run ṣe nǹkan náà fún un. Ọlọ́run jẹ́ ọjà rẹ̀, dákun mọ́sà bá ṣàánú ẹ̀. Aláàjì wa Abdulwahabi Isa, bí gẹ́gẹ́ bí ṣe wọ́n wà ń jòkó yìí, wọ́n sì ti gbé ọ̀rọ̀ àwọn bàbá dáńsá òsìlá. Ọlọ́run ṣe tí ó dùn mọ́ fún wọn. A wà ṣe Suratul Fatiha nísìnyí. Ẹ̀rọ Ọlọ́run yìí ti ń jẹ́ níyì yìí, Ọlọ́run bá ṣàánú ẹ̀, Ọlọ́run ṣàánú ẹ̀, Ọlọ́run ṣàánú ẹ̀. Aláàjì bàbá Abdullahi, ₦500. Fẹ́rọ Ọlọ́run náà ájì ní àlùfáà.
بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن.